Evening and welcome to another exciting episode of City Scene here on Lagos Television. I am Christiana Akpanashile. Tonight we bring you moments filled with warmth and reflection. But before we begin, let's take a short break. City Scene returns in a moment. Thank you for staying tuned. It was a graceful and heartfelt celebration of a life well lived as family, friends, and well-wishers honored the late PA Reuben Segun Aiyeleru Dada, who passed on peacefully at the age of 87. He is remembered for his integrity, his service to humanity, and a lifetime of impact. Trust City Scene to bring you all the memorable highlights of the event.
It was a moment of reflection and gratitude as family, friends, and well-wishers gathered to celebrate the life of late PA Reuben Segun Aiyeleru Dada, a man whose journey was marked by purpose, resilience, and lasting impact. At 87, he lived a life defined by wisdom and service, leaving behind a legacy that extends beyond his immediate family into the wider community he touched. The celebration of life began with a service of songs held in his honor, an evening filled with heartfelt tributes, soul-inspiring music, and reflections that painted a vivid picture of a life well lived.
A time to break down and a time to build up. Verse 4. A time to weep and a time to laugh. A time to mourn and a time to dance. Verse 5. A time to cast away stones and a time to gather stones together. A time to embrace and a time to refrain from embracing. Verse 6. A time to get and a time to lose. A time to keep and a time to cast away. Verse 7. A time to rend and a time to sow. A time to keep silence and a time to speak.
Wọ́n jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n ní akíkanjú, wọ́n dẹ̀ ní ìfẹ́ púpọ̀, wọ́n dẹ̀ kó ẹbí mọ́ra. Nígbà táwa ń kékeré, tá a bá gbọ́ lídé báyìí, gbogbo ilé máa kún. A máa wonder pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ máa rán àwọn tó máa wá láti Abẹ́òkúta, àwọn tó máa wá láti Iléṣà, àwọn tó máa wá láti gbogbo èèyàn á kàn máa wá láti everywhere. A máa wonder pé kí ni nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n jẹ́ èèyàn tó kó ẹbí mọ́ra gan ni. Wọ́n dẹ̀ ní ìfẹ́.
Bàbá ló jẹ́ sí mi. Wọ́n dẹ̀ jẹ́ bàbá dáadáa. Torí ìgbà tèmi wà ní kékeré, Abẹ́òkúta ni mo ti ń wá. Tí n bá ti lè gbọ́ dídé báyìí, mò ń bọ̀ lẹ́kọ̀ọ́ nìyẹn. Tí n bá dẹ̀ ti lọ dídé tán, tí mò ń lọ, ọmọ àrò oríṣiríṣi ọmọ àrà fún mi tí màá padà. Tó bá tún ti yá, wọ́n tún ti pè mí. Wọ́n á ní báwo ni? Kálàáfíà lẹ wà. Àwọn ń gbàdúrà fún wa. Àwọn ò sinmi. Màá ní ẹ ṣé sà.
Ọ̀tẹ́ bínú látòrí àwọn tó jẹ́ senior brother wa, inú ilé yẹn ni gbogbo wọn jọ ń gbé. Ẹ lè mọ ìyàtọ̀ nínú ọmọ ẹ̀gbọ́n àtọmọ àbúrò, gbogbo wọn àjọ kóra wa pọ̀ ni. Bọ́dẹ̀ ṣe wà yẹn, tó bá gbé Báíbù dání, tó bá bẹ̀rẹ̀ sí ka láti Genesis débi tí Báíbù pẹ̀kun sí ni lọ́ máa kà á. Á dẹ̀ máa fi yé yín pé ẹ má kúrò lọ́nà yẹn, ọ̀nà yẹn ní kẹ́ máa tẹ̀lé, ọ̀nà yẹn ní kẹ́ máa súnmọ́, ẹ má yà sọ́nà bòmíì.
Kí àwọn onígbàgbọ́, ó ní kó má banújẹ́, kó má dàbí àwọn tó kù tí kò ní ìrètí. Ó ní ṣùgbọ́n àwa gbàgbọ́ wípé bí Ọlọ́run ọ̀gá ògo bá lè gbé Kristi dìde kúrò ní òkú, Tó jí dìde, ó ní àwa náà mọ̀ wípé nígbà tó bá dijọ́ ìkẹyìn, bàbá wa náà tí ẹ pé wọ́n sùn ní Olúwa, a ó jí wọn dìde pẹ̀lú agbára àjíǹde. Gbogbo ojú pàápàá tó jẹ́ onígbàgbọ́, ojú yóò tójú rí, ara yóò ti ara rí, a wà ní ìtẹ́ Ọlọ́run ọ̀gá ògo, bẹ́ẹ̀ ni yóò rí fún wa. So mo fẹ́ fi ọ̀rọ̀ yìí, mo fẹ́ fi tù wá nínú, láti fi tú ẹ̀ fún wa ní ìrètí pé ká má banújẹ́. A láti mọ̀ pé fún gbogbo ẹnikẹ́ni tí ẹ pé ó fi ayé ẹ̀ fún Jésù bí bàbá wa ti fi ayé wọn fún Jésù, gbogbo ìṣe wọn, gbogbo ohun tí wọ́n ṣe kò já sásán, ìbùkún ló jẹ́. So wọ́n di ìbùkún nígbà tó wà ní ayé, nígbà tó wà láàrin wa. Ìkejì, nígbà tí wọ́n tún wá ní àǹfààní láti la ikú kọjá, láti bọ́ sínú ayérayé, wọ́n tún di ẹni ìbùkún. A ní láti kọ́ ẹ̀kọ́ nínú eléyìí because ó ṣe pàtàkì fún wa púpọ̀ púpọ̀. Gbogbo ẹnikẹ́ni tí Ọlọ́run dá sí ayé, a ní láti mọ̀ pé no matter how long you live, you must know that, let me just say this, no matter how long you live, ọmọ wa la jẹ́ ni gbogbo wa jẹ́, we are all child because nobody lives forever.
Family and loved ones later reconvened for the burial service, a solemn farewell marked by prayers, hymns, and final blessings. It was a moment of closure, yet one that reaffirmed the enduring impact of his life.
Ìwà wa láyé yóò jẹ́rìí sí wa, ìgbẹ̀yìn yóò ti rí.
Bí ẹ̀yìn yóò ti rí. Èrè arákùnrin tí ń tọ̀ ọ́ lẹ́yìn.
Èrè arákùnrin tọ́ lẹ́yìn, ó ti ṣe wọ́n tó lè ṣe.
Ó ti ṣèwọ̀n tó lè ṣe. Ó dìgbò ṣe arákùnrin.
Ó dìgbò ṣe arákùnrin, ó dìgbò ṣe arákùnrin, ó dìgbò ṣe ó dọjọ́ àjíǹde.
Ó dìgbò ṣe arákùnrin. Ó dìgbò ṣe ó dọjọ́ àjíǹde. Ẹgbẹ́ àti.
Àti èmi tí mo dúró tí mò ń sọ̀rọ̀, àti gbogbo wa tá a jókòó tá à ń gbọ́ mi, ọjọ́ kan nílẹ̀ máa ṣú tí ò ní mọ́mọ́. Wákàtí àti ìgbà àti àkókò kò sẹ́ni tó lè sọ. Òun ni ìwé Jóòbù ṣe sọ fún wa ní Jóòbù ta kàtán sí orí 14 ẹsẹ̀ 5 ẹ̀. Ó ní a ti kọ iye ọjọ́ rẹ̀.
Iye oṣù rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀.
Ó ní iye oṣù rẹ̀ ń bẹ ní ọwọ́ rẹ̀.
Ìwọ ti pààlà rẹ̀.
Ẹ jẹ́ ká kà á báyìí. A ti kọ iye ọjọ́ èmi àti rẹ.
Iye oṣù wa ń bẹ ní ọwọ́ wa.
Iye oṣù èmi àti rẹ ń bẹ ní ọwọ́ wa.
Òun ti pààlà rẹ̀.
Ọlọ́run sì ti pa àlá tèmi tirẹ̀.
Bẹ́ẹ̀ ni àwa kò lè kọjá rẹ̀.
Kò sẹ́nikẹ́ni tó lè kọjá tiẹ̀.
Nítorí náà, àwa fi òkú rẹ̀ fún ilẹ̀, erùpẹ̀ fún erùpẹ̀, eérú fún eérú, èkuru fún èkuru. Ní ìdánilójú àti àìṣiyèméjì ìrètí àjíǹde sí ìyè tí kò nípẹ̀kun. Nípa Olúwa wa Jésù Kristi, ẹni tí yóò pa ara òṣì wa dà, kí ó lè rí bí ara òun tìkára rẹ̀, tí ó lé ògo gẹ́gẹ́ bí iṣẹ́ agbára nípa èyí tí a ti tẹrí ohun gbogbo ba fún un.
A reception followed, bringing together dignitaries, associates, and well-wishers in a warm and reflective atmosphere. Memories were shared, smiles returned, and the essence of Pa Dada's life echoed in every conversation.
Aláàjì mi ò alára pé ẹ kíra máa mi. Olórí ẹkú ìkàlẹ̀, olórí akérèmísí. Gẹ́gẹ́ bí mo ṣe wí, àpọ́nlé ò sí, ọba tí ò lólórí. Bàbá rẹ̀. Àpọ́nlé ò sí o, ọba tí ò lólórí. Tolórí akérèmísí yàtọ̀, ó ti dá mi lójú. Akérèmísí làyàbá, olórí ọba, olórí ọba rọ̀jọ̀jọ̀ o. Olórí ọba. Ayaba, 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 yeah. Ayaba kéré sí ayaba, yeah. Ayaba, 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 yeah. Ayaba kéré sí mi, ayaba, yeah. Ayaba kéré sí mi, ayaba, ayaba kéré mi, ayaba, akéré sí, ayaba kéré sí mi, ayaba.
Baba is a very, I would say, he's a very faithful man. And his lifetime has been good to every member of the family. We always remember him because Baba will always tell me, "Soji, má tàn yàn jẹ, do not deceive anybody."
Baba is a very peace-loving man, and he's somebody that can tolerate a lot. He brings families together, and he also made our friends his friends. He's somebody like that. Even when he doesn't see them, he calls them, find out about their welfare. And he's also a generous man. He loves giving, and he loves reading the Bible a lot. He loves Christ a lot.
We are celebrating the life of my father, who has lived a loving life, a pleasant life, a life that is worth emulating. He was so, so kind to us as a father. He's the kind of father I want to have again and again. He lived a principled life, a godly life, a life that is very exemplary. He was so modest, so simple, and so contented. He doesn't compete with people, doesn't worry about what other people are doing. Everything he wants to do, he will get books, he will read about it, and start doing it. And he's also a very learned man, very sound in mathematics. He taught us mathematics so that all the children were so good in mathematics and even every other subject. A principled man, modest, and he lived a life worth living.
Baba, who passed on, was our father. Baba was someone that he took every little child in those days, because when we were growing up, he was the father to all of us, and he made sure that he took care of us. Also happy to celebrate the life after Baba has left it.
Baba has not taken me as a son-in-law. Baba has taken me as his own son. In fact, I enjoy living, I enjoy staying with him. Anytime I have the privilege to visit him with my family, Baba will always tell us the stories of the Bible. I will sit down with him for hours, beside him in his sitting room, enjoying the stories of the Bible and the stories of life, all his experiences in life, he shared with us. Baba is very loving, very caring, very, very humble. And he always loved a peaceful environment. He always tells us, don't make trouble with anybody. We love him so much, and he has really blessed our life. We believe that the impact he has made on our life is going to be a last longing, and the family will be united to continue in the legacy that our Baba has left behind.
Baba Was a very good and loving father. Baba loved me exceptionally. Exceptionally, I say. My first 10 years in the marriage, Baba will gift me Bible every of my birthday and tell me to be Christ-like. Baba will tell me to love all without looking back. I am grateful to be part of that family. I am grateful to have come, that my path crossed Baba, and I'm grateful that I was able to take care of him like my own.
To many, he was more than a father or grandfather. He was a guide, a steady voice, and a symbol of quiet strength. Late Pa Reuben Segun Aiyeleru Dada may have passed on, but his legacy lives on in the lives he touched and in the generations that will continue to carry his name forward. There are certain foods Lagos party guests expect to see. If you miss them, the murmurs begin. Jollof rice, fried rice, chicken, beef, sometimes fish, simple and familiar, but never negotiable. Before the rice comes out, there is an opening act: small chops, puff-puff, samosa, spring rolls, and chicken wings. All these are served early, setting the mood.
Our clients are our top priorities. We serve them like kings and queens. So it is because it's very important how you handle your clients when it comes to hospitality. Do you understand? So we see our clients as kings and queens, and so we serve them as kings and queens.
Mine is just that all clients should just feel relaxed on their big day because we, the event planners, we are going to take care of everything.
I work mostly on their interest. Some they like from diaspora, they like more of the Chinese intercontinental dishes, like the more of the tiger prawns, the dog breast and co like that. But then my Nigerian people, they like the grills that I'm making right now.
Enjoying what I cook for them, they enjoy it. That's why I'm having a lot of customers. Anytime I'm doing asun, people always come to collect my number, ask my business card and everything.
Amala, gbegiri and ewedu, and a bit of okra aside for whoever wants it or desire to have okra.
Of course, it has affected some parties. I would say since 2020, that has been an issue. The basic cost has really affected some parties that even some people tend to downsize the way they organize their parties these days. So, and it's even affected our businesses too at the same time. But we thank God. I think things are gradually picking up, and we expect a better economy.
Food cost right now is, you get parties for like 20 people and you say like 400,000, 500,000. And it's just for the cost of the items alone, not for the workmanship and everything. So now it's really easy to praise the people make it doing party lately because it's not really easy. And for them, they need to make do party for us also to be able to make enemies. So we appreciate them always. We need more parties.
Raising food fund affected party many ways. In the sense that some people, when they come to party, some food in your home, you don't cook it. You see it in the party. And you eager to eat that food. You love to eat it. In Lagos today, people are lazy to cook many food. But in party like this, you see variety of food that you will enjoy and feel as if you are at home.
Things are very expensive now. But if any clients book any food like this, we know how we do it. We know how we do the quantity for the customers so that everybody will be happy.
At Lagos parties, small chops are not just a snack, it is reassurance. Then comes the moment many guests secretly wait for, the takeaway party pack. A Lagos party tradition that says if you don't eat enough, you won't leave empty-handed. Hosts now plan carefully, calculating guest numbers, extras, and even unexpected visitors, because running out of food is every party planner's nightmare.
Behind every successful Owambe is a team working under pressure. Caterers arrive early, cook in large quantities and manage hundreds, sometimes thousands of plates. In a city where reputation travels fast, party food is serious business. Beyond taste, party food reflects status, planning, and intention. From portion size to packaging, every detail sends a message. In Lagos, food is hospitality, and hospitality is respect.
That should be small chops. Yeah, small chops.
The party?
Yes.
Small chops now.
I will go with rice, fried rice.
Semo.
I will go for small chops first before anything.
Ah, very well. Very well. I judge party by food. I don't even want to know whether the party is about maybe burial or wedding. So far the food is good, the party is good.
You can't judge a party by the food because you are not there for the food. Maybe if the person that is in charge of the food could not prepare it very well, doesn't mean that the organizers are doing a bad job. You can't judge a party by the food now.
Yes. Yes, I have.
Hmm?
No. Yeah. Yes.
Jollof all the way.
I don't like both.
I will go with jollof rice.
I think jollof rice.
Jollof rice anytime, any day. Jollof rice. Hey, hey.
And with that, we have come to the end of this week's episode. If you like City Scene to cover your event, please contact the telephone number on your screen. Until next time, stay joyful and keep celebrating life's beautiful moments. I am Christiana Akpanishile. Good night.